O fẹ́ pẹ́ láyé, o ò fẹ́ kójú rẹ ó ríbi. O fẹ́ pẹ́ láyé, o ò fẹ́ kétí rẹ ó gbọ́ bí. Ó yá, súnmọ́ bí, kó o wá kọ́gbọ́n, fàpèrè sẹ́, kó o wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ìkan nínú àwọn ìwé ẹ̀sìn èyí tá à ń kà, ó jẹ́ kó yé wa wípé ìbùkún ni fún ọkùnrin náà tàbí obìnrin náà tí kò rìn ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀ tàbí tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Fún ìdí èyí, tó o bá fẹ́ pẹ́ láyé, gbọ́ kó o ṣe bí aláìgbọ́, rí kó o ṣe bí aláìrí, kó o lè pẹ́ láyé. Sá fún àwọn gbọ́yìísọ̀yìí, sá fún àwọn tó ń kẹ́gàn. Títí àkókò tá ó tún máa pàdé lórí ìkànnì yìí, mo sọ wípé ire àti àánú òun ni ó máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.